Yes, ẹ̀yin tí ẹ bá ti máa ń wo content mi, fine, àwọn kan máa ń complain pa caption tí máa ń lò, but then by the time you listen me, I don't deviate from my caption. N tí n bá ti kọ ni mo fẹ́ sọ. Tọ́pẹ́ Àlàbí need help. She really needs help. Àwọn ẹ̀yin tẹ́ bá ń wo series tí wọ́n ń ṣe tó ń ṣe tó ń ṣe lẹ́nu ìjọba mélòó kan yìí, mo gbìyànjú, mo wo díẹ̀, mi ò tí wo gbogbo ẹ̀, but mo try at least. Mo wá àwọn tí mo wò, mo farabalẹ̀, mo wò. Tọ́ bá ti sọ tán, wọ́n á bẹ̀rẹ̀ sí í sọ pé ìṣítí, wọ́n á máa try láti encourage, but mo jókòó, mo listen, mo wá wò wọ́n dáadáa. Mo dẹ̀ like kí n máa wo èèyàn, kí n máa wo ẹ̀yìn èèyàn báyìí. Mo wá rí i pé ṣe rọ́pẹ́ tán wá ń dùn yìí, bóyá torí pé ó dẹ̀ jẹ́ ìrírí tèmi náà ti ní rí ni kán tó jáde wá dúpẹ́ yẹn. Ẹmọ kan ní ọrùn ti wọ̀ ọ̀yàn, kéèyàn ti wà choked up. Ó ti ṣe mí rí tó yẹ pé ẹni tó bá rí mi nígbà tí mò ń sọkún yẹn, tó bá rí mi, á wò pé, ah, nǹkan kan tó nǹkan burúkú kan ló ṣẹlẹ̀ sí Bọ́mà. Ṣùgbọ́n gbà tó bá súnmọ́ mi, àwọn tó súnmọ́ mi nígbà yẹn máa sọ fún wọn, mo ní ọkàn mi gbọgbẹ́ fún ìyìn, as in mo wà burdened, mi ò mọ bí màá ṣe dúpẹ́, mo wà stranded. Mo wá sọ fọlọ́run pé, "God, why, why tẹ́ fi sún mi dé point mo fi tí ọpẹ́ fi dàbí gbèsè ní o?" Àwọn tó pe ọpẹ́ ní gbèsè, wọ́n rí sọ ẹrù gbèsè yẹn. Mo rí pé ó wọ àǹtí Tọ́pẹ́ yẹn lọ́rùn, torí àwọn nǹkan tó ń sọ yẹn, ẹ rí pé ó ní agbára gan. Ẹrù gbèsè yẹn ti wọ̀ wọ́n lọ́rùn, ó ti wọ̀ wọ́n lọ́rùn, and I know she must have cried several times. Ẹ mọ kéèyàn ríra ẹ kó máa wa mọ́tò tó mọ̀ pé o lè lò láyé ẹ, kó máa wa mọ́tò yẹn lọ, kí ìyẹn kan sọjí, kó dẹ̀ máa sọkún lórí steering. I know she must have had a time like that. I know she must have had a time that she put food on the table and she cried and probably could not eat the food or cried along while eating the food. I know there were times she would have stood in front of her wardrobe looking for aṣọ tí wọ́n máa wọ̀ at some point, tí wọ́n á dẹ̀ bú sẹ́kún, ẹkún pé, "Olúwa, kí ló, kí ni, báwo náà ṣe pin? How come, how come?" So mo rí pé àǹtí yẹn, ọrùn ti wọ̀ ọ́, ọpẹ́ yẹn ti ó ti, how do I put it, ọpẹ́ yẹn ti pọ̀jù, ọpẹ́ yẹn ti kà láyà. Yes, ọpẹ́ yẹn ti, ìgbà ọpẹ́ yẹn tóbi, kò lè dá gbé. So I was watching a series when this was shared in my spirit. She needs help. Ẹ má jẹ́ kákan wo ní wo pé mo bá wo content comment section tí mo ráwọn míì tẹ́jú sọ pé, "Let's hear from the other side," and ṣe ní kíní kan. Mo wò pé, ah, anyway, gbogbo èèyàn ni wábọ̀, à ń ṣe nǹkan kan náà, à ń ṣe nǹkan kan náà. Ọpẹ́ yẹn ti ó ti wọ̀ wọ́n lọ́rùn. Gbèsè yẹn ti, ó dàbí kéèyàn jẹ World Bank, èèyàn, not a nation, kéèyàn jẹ World Bank lówó, kó dẹ̀ wo iṣẹ́ tó wà nílẹ̀ tí ò kájú gbèsè tó jẹ World Bank. In tí mo rí nìyẹn. So while watching, that was what the Holy Spirit brought to my mind, pé obìnrin yìí nílò àwọn tá a bá dúpẹ́. So tá a bá ti ń wo, ẹ má jẹ́ ká kàn wò ní wo pé, "Ah, she went through a lot. Ah, congratulations." Ẹ má congratulations ò pẹ̀lú ibi tó bá ti wà níbi rẹ. Mo eléyìí tí mò ń ṣe yìí, ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹni ẹ̀mí, tẹ́ bá wò ó ní, ẹ fi àárín ìṣẹ́jú kan, ẹ kàn sọ pé, "Olúwa, thank you, Lord Jesus, for Sọjí and Tọ́pẹ́ Àlàbí." Ẹ kàn bá wọn dúpẹ́ bẹ́yẹn. Kọ́ ẹ̀kọ́ tiẹ̀ ń bẹ̀ o, gba ẹ̀mú lọ́kàn lé o, gba ẹ̀rú sókè o, ṣùgbọ́n ẹ bá wọn dúpẹ́, ẹ bá wọn dúpẹ́. Ọlọ́run wá jẹ́ kó yé mi pé ẹ̀rí ò kì í ṣe tèèyàn kan, ẹ̀rí kì í ṣe tèèyàn kan. So testimony yẹn kì í ṣe testimony Tọ́pẹ́ Àlàbí, testimony Kristi ni. Àwa wá jẹ́ ẹni tí ó ń jẹ́rìí Kristi. So when you see anybody sharing testimonies, n tí Ọlọ́run ṣe fún wọn, kì í ṣe ẹ̀rí wọn, wọ́n ń jẹ́rìí ẹni tó ṣe ni, wọ́n jẹ́rìí oní. Mo ṣe like church kan, wọ́n á ní, "Who has done this? Jesus." So everything, wọ́n jẹ́rìí ẹni yẹn. So tó bá wá bá ọlọ́pẹ́ dúpẹ́, you are not doing a wrong thing. O ò kọjá boundary yẹn, nítorí pé ẹ̀rí Kristi ni. Ẹ jẹ́ ká bá wọn dúpẹ́, ẹ jẹ́ ká bá wọn dúpẹ́. Let's appreciate God with her. Ọrùn ti wọ àǹtí yẹn. She is helpless. She is stranded. Ó wọ yàrá ẹ̀yìn, ó wà stranded. Gbóni kó níbo ni kò ń yà sí? She is stranded. Picture tí mo rí nìyẹn. Mo ní abájọ, few years back when God gave me a poem, ó ní kí n fi orúkọ àǹtí yẹn sí nígbà tí mo kọ nípa pé "Ye are gods." Mi ò mọ, I don't know anything about her, I don't know her personally, but I put it in obedience to God. So when I was listening to this, mo ní abájọ, abájọ kó o tó lè dúró jẹ́rìí, à wọn ìlàkàlàkà yẹn á pọ̀ o, fífi ìlàkàlàkà á pọ̀ gan. So ẹ̀yin tẹ́ bá come across any of the series, ẹ gbọ́, ẹ má gbọ́ bí ìpẹ́ ń gbọ́ ìtàn èèyàn kan, ẹ̀rí Kristi ni. What Christ is able to do, wọ́n ń pàtẹ Kristi ni.
Ìpolówó ọjà ni, ìpolówó ọjà ni. So èmi bá wọn dúpẹ́ o. I rejoice with her, but much more and greater more than rejoicing with her, I bless God. Mo gbé Kristi ga. Ó ní a ó gbé Kristi ga ní ara wa. Mo gbé Kristi ga, mo yin Ọlọ́run lógo nítorí wọn. So when you hear anybody's testimonies, ó jẹ́ ẹ̀rí Kristi, máa bá ẹni yẹn dúpẹ́. Ìgbà ọpẹ́ ìtóbi, ó wúwo jù fáǹtì láti gbé. Thank God yesterday was her birthday. I couldn't do anything, just that post her picture. But please, anywhere you are, ẹ kàn bá wọn dúpẹ́, ẹ bá wọn dúpẹ́. Ṣé wàá rí ìwọ àtẹ̀mí tá à ń bá wọn dúpẹ́ yẹn? Ọ wẹ̀gbẹ́ báyìí, ọpẹ́ tiẹ̀ ló dé yẹn.